Torí ẹ̀ àwọn ahlu sunna, ẹ túnbọ̀ fi sùúrù kọ́rọ̀ yín. Ahlu sunna, ẹ túnbọ̀ fi ìfarabalẹ̀ àti ìwádìí ìjìnlẹ̀ kẹ́ máa fi kọ́rọ̀ yín. Ẹ rí i pé ìmọ̀lẹ̀ ń kọ́ àwọn èèyàn, ẹ sì gbìyànjú láti rí i pé ẹ láàánú àwọn èèyàn yín. Ntẹ́yìn fi sí orí yín àti ọkàn yín ni pé bóòlù àwọn èèyàn yóò ṣe mànà. Wàláhì Ọlọ́run ọbọ̀ tara yín yóò ṣàánú àwọn èèyàn. Àwọn èèyàn dẹni tó mànà. Ẹ ṣọ́ra fún èébú, ẹ má máa bú èébú. Èébú tẹ́ rí yẹn kìí sùn ní ìlànà àwọn mùsùlùmí. Mùsùlùmí èébú yẹn, mùsùlùmí kìí bu ẹnu àtẹ́lù dílé onídìílé. Nísìnyí ẹnìkan lè ṣẹ̀ wá, a gbọ́dọ̀ máa bu dórí bàbá rẹ̀ nítorí pé kí lẹ́ṣẹ̀ tí bàbá rẹ̀ ṣe fún wa. A gbọ́dọ̀ bu dórí ìran rẹ̀. Ẹ dákun, kí ni ìran rẹ̀ ṣe fún wa? A gbọ́dọ̀ bu dórí ìlú rẹ̀. Kí ni ìlú rẹ̀ ṣe fún wa? Ọlọ́run ọbọ̀ fábòsì. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Kódà ẹni tó ń ṣìnà yẹn, ó yẹ ká tún láàánú rẹ̀ pé kó náà mọ̀nà ni, nítorí kò pé wà kọjá pé nìkan ṣìnà, ó wá kú sórí ṣìnà. Á máa kọ́, á máa ṣàlàyé nítorí pé kò yé, á máa ṣàlàyé rẹ̀ fún aláàánú lọ́lọ́run. Àwa náà kúkú mọ̀nà lánàá kọ́lọ́run tó fi wá mọ̀nà lónìí. Kadhalika kuntum min qabl famanna Allahu alaykum. Bẹ́ẹ̀ náà ṣe rí nu tẹ́lẹ̀ kọ́lọ́run bó tó pé ìdẹ̀ra rẹ̀ lẹ́yìn lórí. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ṣe pé á lànà àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni àwọn sàhábà sọ. Wọ́n sọ pé ahlu sunna arhamu nnaasi bin nas. Àwọn lẹni tó láàánú àwọn èèyàn jù láàrin àwọn èèyàn. Kò sẹ́ni tó láàánú àwọn èèyàn tó ahlu sunna. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn máa ń kọ́yàn lẹ́sìn. Báwo lẹ́sìn sìn lọ? Nítorí kí gbogbo ó lè bá àjọ wọ alìjẹ́nà. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kálukú jókòó sílé rẹ̀ ní ta ni ó mú ta ni. Torí di eléyìí, ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ pé ẹ̀sìn tá à ń ṣàlàyé òun làwa kọjú máa ò kìí ṣe èbú o. Àpèjúwe kápèjúwe, ẹ má fi mùsùlùmí ṣàpèjúwe kápèjúwe. Anábì sọ nínú hadith, ó ní laysa lana mathalu saw. Àpèjúwe kápèjúwe ṣètìwá. Hadith yìí, ǹgbà tí ìfọ̀rọ̀wérọ̀ ìfikùnlukùn ṣẹlẹ̀ láàrin ìmáàmù Ahmad àti ìmáàmù Shafi'i tó jẹ́ àfáà rẹ̀ lórí ọ̀rọ̀ pé ṣé tá a bá bùyàn lẹ́bùn tá a lè tún padà lọ gbà padà bí? Ní ọ̀rọ̀ yìí jáde. Ìmáàmù wa Shafi'i gbàtánàbí ní ẹni tó bá bùyàn lẹ́bùn tó padà tó tún lọ gbà padà, àpèjúwe rẹ̀ làpèjúwe ajá tó pọ̀ kalẹ̀ tó tún wá lọ padà kó ìpọ̀ rẹ̀ jẹ. Ìmáàmù wa Ahmad rahimahullah, àwọn aládìsí gan ńlọtọ́ka sí fáwọn pé kò tọ́ ká bùyàn ní nǹkan ká gbà padà, torí ẹni tó bùyàn ní nǹkan tó gbà padà, ànábì ti fi wé ajá. Ìmáàmù Ṣáfì wa sọ pé kí ló burú nínú kájọ́ jẹun kọ́pọ̀ kó tún jẹ́ padà, àwọn tí náà dájá nù. Ìmáàmù Ahmad wa ní síbẹ̀ mọ́ pàdésì kan sí wà tánàbí sallallahu alaihi wasallam sọ pé laysa lana mathalu saw, àpèjúwe burúkú èsì tàwa mùsùlùmí. Torí ẹ má máa fira yín wé nǹkan tí ọ̀dà, má fira yín wé nǹkan burúkú, ẹ jẹ́ ọmọ ọmọ lọ́nà kan. Nísìn ẹ mọ̀ pé nǹkan tí wọ́n máa fi dá yẹn náà mọ̀ pé ọmọ búlò náà, òun náà ní pé nìkan kan lọ dúró lẹ́nu géètì ń bẹ̀ ọ́n. Ẹ bá ti fẹ́ jáde ní wọ́n bá pọ̀ ń pè yín níjà pé wọ́n bàbá yìí kò ní dáa fún ọ, jalajala gan lọ́ọ̀bà kú, tó bá sọ̀rọ̀ máa pàgò fún ẹ lónìí. Sẹ́ni bí sẹ́sẹ́ o lẹ́yìn náà ẹ̀sìn lọ́ọ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ tiwa náà wo bá ń gba gbádà yìí. Mo rò pé lẹ́yìn náà asọ́mọ̀tà ń ṣéwù náà. Torí ẹ ẹjọ́ ọmọ lọ́nà kan, pàápàá jùlọ alátúnṣe lẹ́yìn, olùfẹ́kọ́ yé ni lẹ́yìn, ntí ò yé ẹlòmíì lẹ́yìn fẹ́ fi yé. Ṣé wàá rí ẹni tẹ́yìn fẹ́ fọ̀rọ̀ yé òun, kìí ṣe dandan ni kó yé òun o, kìí ṣe dandan nítorí pé òun ti dé lẹ́vù kan nínú ìṣìnà tó wà yẹn tí ò ní rọrùn láti padà. Torí tí ó bá padà kan yóò sọ pé ṣé torí irú rẹ tó ń wò pọ̀ kéré sóun Lòun á fi padà, kò ní padà. Àmọ́ tẹ́yìn bá ti jẹ́ pé ẹ áńdù ọ̀rọ̀ yẹn lọ́nà tó dáa, ẹ focus lórí àṣìṣe, àṣìṣe ńlẹ̀ ń tún ṣe. Sẹ́rí nínú àwọn tó fẹ́ràn rẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ ó fi lẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n ń ṣàlàyé òdodo ni o. Àṣìṣe ń bẹ́nu nǹkan tí bàbá yìí ń sọ o, àṣìṣe ń bẹ́nu nǹkan tárákùnrin mú jáde o. Ẹ wò fẹ́ sí yànnàná rẹ̀ tẹ́ yànnàná rẹ̀, Allahu Akbar. Ẹ rí i pé àwọn èèyàn gba òdodo. So ẹ sì mọ̀ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń bẹ lẹ́yìn ọba ni wọ́n ṣe ń pè ní kíni àléèbá. Tí àwọn èèyàn bá ti filẹ̀, òun náà padà dance to their tune. Àmọ́ tẹ́ bá ti wá sọ di pé ọmọ ìta làwa náà, àwọn náà ń bẹ́ ń bẹ́ kánpé, àjọ búra wa tẹ́rùn. Ẹ̀wọ̀n káwọn fújì ló máa ń ṣe lé yẹn, àwọn fújì ló máa ń ṣe lé yẹn. Wọ́n ní àsìkò tá à ń búra wa làwa ń ríre gba dúpẹ́, ẹjẹ́ àjọ máa búra wa, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn fújì nìyẹn. Wọ́n á sọ pé ńgbà tẹ̀ ń jọ ń búra yín lọ́jà yín tà, kódà iye viewers, iye followers tó ti ń tẹ̀lé ọ nísìnyí, ńgbà tó ń sọ̀rọ̀ gidi wọn tẹ̀lé ọ. Ó túmọ̀ sí pé àwọn èèyàn náà ọba yìí jẹ́ ni wọn o. Ńgbà tẹ́ni tí ń pèpè lọ sí díẹ̀ sìn tí ń sọ̀rọ̀ dáadáa, ẹ wò ẹ gbọ́ o, wọ́n ní kò sí action sá. Nígbà tí èbú bẹ̀rẹ̀, action bẹ̀rẹ̀ àbí ó bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ má bà súnà jẹ́ o, ẹ má bà súnà jẹ́. Tẹ́ni tí ò mọ̀ tó bá ń ṣe nǹkan kì í yà yẹn lẹ́nu, mọ́tẹ́ni tó mọ̀ tó bá ń ṣe nǹkan kì í máa yà yẹn lẹ́nu. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.
Gbogbo wa náà là ń sọ pé gbogbo ẹni tí máa ń ṣe wáàsí ló kọ súnà, tí ń bá ń bú àwọn bàbá bàbá ńlẹ̀ Yorùbá, oyè kọ̀mọ́ tí ń ṣe dáwà kì í ṣe ń dànkanrú ni. Ànábì ò gbé dáwà wà báwọn ká ànábì ọmọ bú àwọn àgbààgbà kẹfìrí Mákà. Ànábì ní kúlù la ilaha illallah tuflihu. Ànábì ní ẹ máa sọ pé la ilaha illallah ẹ jèrè ẹ rò rí mbẹ. Ànábì ọmọ lọ́lẹ́ bá wọn lọ́kọ̀ọ̀kan yóò máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wọn. Nígbà pé dáwà nìyẹn. Gbogbo àwọn tí wọ́n fa pàpẹ́ mọ́ra súnà tí wọ́n ń bú àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá, oye wọn àwọn èèyàn wọn ọ̀gbọ́n tí ń jẹ́ súnà, tí ń jẹ́ súnà ní kékeré yẹn ó pèpè bá ànábì ṣe pèpè. Luhumul ulama masmuma, kò sínú adab kéèyàn ọmọ ṣe tatawul ala ulama ala ajilla, àwọn afa àgbààgbà láyé. Wọ́n tó ní ohun tí wọ́n sọ rí bẹ́ẹ̀ yẹn sìn, ó ní ọpọlọ làwọn máa fi ń sẹ̀sìn.
Gbogbo àfa ẹgbọ́n mi yé, gbogbo àfa tí ń bá ń kọrin ẹ̀fàyà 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 ọ̀tá sìlámù ni. Tọ́ra nàbí ọ̀fàbí kankan yá o. Ẹni tí èèyàn bá kàn lábùkù, rìsọ́ọ̀tì méjì yóò mú wá, ìkànnù kíní kejì kóró. Rìsọ́ọ̀tì àkọ́kọ́ kò ní gbàntà fún, rìsọ́ọ̀tì kejì yóò dọ̀tá wa. Rìsọ́ọ̀tì àkọ́kọ́ kò ní gbà tí rìsọ́ọ̀tì kejì yóò ṣe kíni? La tuskini ma alhayati bidillatin bal fasqini bil'izzi ma al'anzoli. Bíbí rẹ̀ ti lérí ibú tó, tí Musa jẹ́ lérí ire tó, wọ́n ní wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá èèyàn fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá láì màkán lò ní àti ẹni tí nǹkan wá dàrú mọ́ lọ́wọ́. Ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, kèfèrí original, kọ̀nfàmù kèfèrí original, tá ànábì bá fẹ́ bá wọn sọ̀rọ̀ kì í fẹ́nu àbùkù kàn wọ́n. Ànábì ò ní ila Hirqal adimi Rum, ila Muqawqis adimu Masr, ila Hirqal, mọ̀kọ́lẹ́ta ìsárakùnrin kan tí ń jẹ́ Hirqal adimu Rum, èèyàn tó tóbi jù lẹ́ Rúmù. Kí ànábì ṣe fún un? Ìgbà tó fẹ́ kọ́lẹ́tà sí ti Masari, ó ní ìlà Muqawqis adimu Masr, mọ kọ́lẹ́tà yìí sí wọ́n tó ń jẹ́ Muqawqis adimu Masr, èèyàn ńlá Masari. Nígbà tó náà sì kọ́lẹ́tà tán kò gbá. Kí mo ní òsè ó lá gbà àsọ ti wálẹ̀, àmọ́ ẹ bá ń fún mọ́mọ́ lóbìn. Ànábì sì gbà ó sì ṣe kíni tá ànábì bá dáná, kò sì sọ kèfèrí ọwọ́ rẹ̀. Ànábì sì gbóbi tó fún ọwẹ́, ó sì bá dáná. Gbogbo àwọn tábà bá sọ̀rọ̀, tó bá ti jẹ́ ní àpọ́nlé, èdè àpọ́nlé láfi bá sọ̀rọ̀.
Gbogbo wa náà là ń sọ pé gbogbo ẹni tí máa ń ṣe wáàsí ló kọ súnà, tí ń bá ń bú àwọn bàbá bàbá ńlẹ̀ Yorùbá, oyè kọ̀mọ́ tí ń ṣe dáwà kì í ṣe ń dànkanrú ni.
Anabi ò gbé dáwà wà báwọn ká anabi ọmọ bú àwọn àgbààgbà kẹfìrí Maka. Anabi ní kúlù la ilaha illallah tuflihu. Anabi ní ẹ máa sọ pé la ilaha illallah ẹ jèrè, ẹ rúrí mbẹ. Anabi ọmọ lọlẹ́ bá wọn lọ́kọ̀ọ̀kan, yóò máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wọn. Nígbà pé dáwà nìyẹn. Gbogbo àwọn tí wọ́n ń pàpẹ́ mọ́ra súnà, tí wọ́n ń bú àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá, wọn àwọn èèyàn wọn ọ̀gbọ́n tí ń jẹ́ súnà. Tí ń jẹ́ súnà ní kékeré yẹn ó pèpè bá anabi ṣe pèpè. Luhumul ulama masmuma, kò sínú adab kéèyàn ọmọ sí tatawul ala ulama ala ajilla, àwọn afa àgbààgbà láyé. Wọ́n tó ní ohun tí wọ́n sọ òrí bẹ́ẹ̀ yẹn sìn, ó ní ọpọlọ làwọn máa fi ń sẹ̀sìn.
Gbogbo àfa ẹgbọ́n mi yé, gbogbo àfa tí ń bá ń kọrin ẹ̀fàyà ẹ̀fàyà ẹ̀fàyà, ọ̀tá Ìsìlámù ni. Tọ́ra nàbí ọ̀fà bí kankan yá o.